Aláròye máa wí o.
Èyí nìdí tí ìjọba ṣe fẹ́ẹ́ fòfin de pọ̀nmọ́ jíjẹ. Pẹ̀lú bí wọ́n ṣe ní ó ń kóbá ọrọ̀ ajé Nàìjíríà báyìí, ìjọba àpapọ̀ ti ní bóyá ni wọn kò ní í fòfin de pọ̀nmọ́ jíjẹ láàrin ìlú pẹ̀lú bó ṣe ń mú ìfàsẹ́yìn ńlá bá iléeṣẹ́ awọ lórílẹ̀-èdè Nàìjíríà. Owó tó tó bílíọ̀nù 5 dọ́là ni wọ́n sì ń pàdánù nítorí bí àwọn èèyàn ṣe ń jẹ àwọn awọ tó yẹ kí wọ́n máa fi ṣe oríṣiríṣiì nǹkan jáde fún lílò. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpolongo tí wọ́n ṣe ta ko jíjẹ pọ̀nmọ́ nílùú Àbújá lọ́jọ́bọ̀ Tosidee ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí, Ọ̀jọ̀gbọ́n Nnanyelugo Ike-Muonso tí í ṣe adarí àgbà fún àjọ tó ń ṣèwádìí nípa àwọn ohun èèlò tí wọ́n fi ń pèsè oríṣiríṣiì nǹkan lórílẹ̀-èdè yìí sọ wípé bí àwọn èèyàn ṣe ń ṣíjú sí pọ̀nmọ́ ní jíjẹ ti ń ṣàkóbá fún àwọn iléeṣẹ́ tó ń ṣàmúlò awọ fún ìpèsè oríṣiríṣiì nǹkan àti fún títà sílẹ̀ òkèèrè. Ike-Muonso ní lọ́dún 2024, bílíọ̀nù 2.5 dọ́là lé díẹ̀ ni wọ́n ṣírò ọjà awọ orílẹ̀-èdè Nàìjíríà sí, tí wọ́n sì ń sọ nígbà náà pé ó ṣeé ṣe kí ó gòkè sí bílíọ̀nù 5 dọ́là dín díẹ̀ nígbà tó bá máa fi di ọdún 2033, àti pé tí wọ́n bá ń ta awọ fáwọn tó ń jẹ ẹ́ bíi pọ̀nmọ́ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, kò sí àní-àní pé ìpalára ni yóò jẹ́ fún ìdàgbàsókè tí wọ́n sọ wípé ó máa dé bá iléeṣẹ́ náà. Ó ní tá a bá fojú ètò ọrọ̀ ajé àti iléeṣẹ́ tó ń pèsè nǹkan wò ó, awọ màlúù jẹ́ ọ̀kan lára àwọn ohun èèlò Nàìjíríà tó níye lórí jù. Orílẹ̀-èdè wa ní iléeṣẹ́ awọ tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ tí ìrètí sì wà níbẹ̀ fún ìpèsè iṣẹ́ láàrin ìlú. Ó sì tún jẹ́ ọ̀nà kan pàtàkì láti pawó wọlé pẹ̀lú owó ilẹ̀ òkèèrè tí yóò sì tún máa lọ́wọ́ sí ìdàgbàsókè owó tó ń wọlé sápò ilẹ̀ Nàìjíríà ní. Ọjà awọ tó jẹ́ díẹ̀ ló kù tí yóò fi wọ bílíọ̀nù 3 dọ́là lọ́dún 2024, tí àwọn tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé àti okòòwò sì ti sọ wípé yóò sún mọ́ bílíọ̀nù 5 lọ́dún 2033 ní nǹkan kò fẹ́ẹ́ ṣẹnure fún mọ́ báyìí. Bí wọ́n ṣe ń sọ awọ di pọ̀nmọ́ tí wọ́n ń jẹ ẹ́ kò jẹ́ kí àwọn iléeṣẹ́ wa rí ohun èèlò lò mọ́, ó ń ṣàkóbá fún iléeṣẹ́ tí wọ́n ti ń fá awọ tí wọ́n sì ti ń ṣe é síta, bẹ́ẹ̀ ló ń mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè Nàìjíríà nínú ọjà awọ lágbàáyé. Ọkùnrin yìí ní àwọn kò gbé ètò ìpolongo yìí kalẹ̀ láti fojú kéré nǹkan ilé wa tàbí àwọn tó ń jẹ pọ̀nmọ́, ṣùgbọ́n láti rí i dájú wípé wọ́n ń ta ọjà awọ sí ibi tí yóò ti wúlò dáadáa fún àǹfààní orílẹ̀-èdè yìí ni. Ike-Muonso tún sọ̀rọ̀ síwájú sí i pé yàtọ̀ sí pé òkúta ìdènà ní pọ̀nmọ́ jíjẹ jẹ́ fún ìdàgbàsókè ọrọ̀ ajé wa, ó ní kí àwọn èèyàn wo ọ̀rọ̀ ìlera àti àǹfààní nǹkan tí wọ́n bá ń jẹ nítorí pọ̀nmọ́ kò fi bẹ́ẹ̀ ní oore tó ń ṣe fún ara. Ó ní ohun èèlò kan tí wọ́n ń pè ní collagen ló kún inú pọ̀nmọ́, nítorí bẹ́ẹ̀ ni kò sì ṣe ní àǹfààní kankan tó ń ṣe fún àgọ́ ara wa. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn èèyàn sọ pọ̀nmọ́ ní jíjẹ nítorí púpọ̀ awọ tí wọ́n fi ń sun pọ̀nmọ́ ló jẹ́ wípé àwọn kẹ́míkà tó lágbára tó sì léwu fún àgọ́ ara ènìyàn bíi formalin tí wọ́n fi ń tọ́jú òkú ní mọ́ṣúárì, epo dísù àtàwọn kẹ́míkà míì tí kò yẹ kó dé sàkání ohun jíjẹ tó lè kó ìpalára bá ìlera èèyàn títí kan ẹ̀yà ara bíbàjẹ́ tó sì tún lè ṣokùnfà àrùn jẹjẹrẹ tá a mọ̀ sí káńsà ni wọ́n ń fi sí wọn lára.